Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Issue bí mo ti ń sọ̀rọ̀ lónìí, òkùnkùn yòówù tó ń danú ẹbí yín rú, kí òkùnkùn náà jáde, kí ìmọ́lẹ̀ wọnú ilé yín. Bàbá wa Ọ̀gá Bello, kì í ṣe gbogbo ọmọ tí a bá fi àkọ́bí nìkan ni ọmọ wa. Ẹ kú oríire, ẹ̀yin ni bàbá gbogbo wa níjókòó yìí. Ọ̀rẹ́ mi and other celebrities tí ẹ kójọ ìdùnnú lónìí fún ọ̀rẹ́ mi Abdulwase àti Ẹniọlá Ìjẹ̀bú, mo kí i púpọ̀. Mustapha Lágbàdé, mo kí i púpọ̀. Ní agbára Ọlọ́run ọba tó ní àṣẹ, mo tọrọ lónìí kí ọdún yòó tó kolẹ̀, gbogbo ẹni tó ní ìbéèrè tọ́lọ́run ò tí ì dáhùn sí, kí ọdún yòó tó kolẹ̀, Ọlọ́run aláàánú alágbára jùlọ yóò dáhùn sí ìbéèrè ayé gbogbo wa. Olóríire nìkan ni kó ṣe àmì. Alhaji wa Abdulwasi Alabi Ajibola Pasuma Wonder ìjọba, ẹkú àdúrótì, ẹkú ìfẹ́ wa ní gbogbo ìgbà. Pasuma is my friend, very close one indeed. Ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ ayò, ọ̀rẹ́ tí ọ̀rọ̀ wa yéra wa. Àjọṣepọ̀ tí ń bẹ láàrin mi àti Paso, ọ̀lẹ́yìn pé ó yé Ọlọ́run, kò yé nìkankan. Pasuma Wonder ọ̀gá ńlá, warafa'nahu makanan aliyya. Ẹ jọ, gbogbo ẹni tóun náà bá ń fẹ́ gíga láyé, ẹ bá mi wí nígbà mẹ́sàn-án fún Pasuma. Ihò mẹ́sàn-án ní bẹ lára wa la fi ń jẹ́ ènìyàn: ihò ojú méjì, ihò imú méjì, ihò etí méjì, ihò ẹnu kan àti ihò abẹ́ méjì. Ohun tó papọ̀ téèyàn fi ń jẹ́ èèyàn lèyí. Nígbà gbogbo tí ayé bá ń jáyé, òkìkí yóò ní lọlẹ̀, ìràwọ̀ yóò ní wọ̀kùn. On behalf of Abdulwasi and Eniola, we sincerely say thank you so much. Ẹ bá mi ṣe wàrà fanáwù mẹ́sàn-án. Ọlọ́run wọlé agbára ìwò mẹ́sẹ̀sán tó gbé ọmọ ènìyàn dúró. Pasuma Wonder, orí ni yín, ẹ̀ ní dìrù. Ẹni àpọ́nlé ni yín, ẹ̀ ní di ẹni ẹ̀tẹ́. Ẹni ọ̀wọ̀ ni yín, ẹ̀ ní di ẹni àbùkù. Ọ̀yá, gbogbo olóríire mẹ́sàn-án mẹ́sàn-án. Warafa'nahu makanan aliyya, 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 warafa'nahu makanan aliyya. Bí ó ti ṣe rí nìyẹn ní agbára Ọlọ́run. Ẹ ṣeun. Ẹ jẹ́ kí ẹni ọba ní nǹkan fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run kó tẹ́wọ́ àbí kó máa fi ẹ̀mí rẹ̀ béèrè. If you sincerely know that you have something, you have a desire, you have wish, you have want, that you want God Almighty to answer you, kindly spread your palm or you keep saying it silently in your mind. Otuola Abdulaziz, happy birthday to you in arrears. God bless your new age. Ẹni ó bá ní ojú ọba ọlọ́run kó máa bẹ̀mí wí. Ẹni ọlá àti ọkọ yín, ní agbára Ọlọ́run, ilé yín á tòrò, ilé yín á dùn, ilé yín á dà. Gbogbo nǹkan kọ́ ni ẹ̀sìn. Humanity comes before religion. I keep saying that and I will continue to say that. Humanity comes before religion. I've known Eniola for a very long time, years back. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lónìí, nípasẹ̀ ẹ̀sìn, wọ́n ti ṣẹ̀ sí agbára Ọlọ́run gangan. Ìfẹ́ borí ohun gbogbo. Gbogbo ohun tẹ́yìn náà bá fẹ́, ẹ máa sọ fún Ọlọ́run. Kúti Abíọ́lá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.